Ìkéde fáwọn oníròyìn: Àtìkù, Kwankwaso, Sowore, Abiola, Òbí àti Tinubu yóò jíròrò pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Yorùbá nìbàdàn. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kínní ọdún 2023 yìí, olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Alhaji Atiku Abubakar, yóò kópa níbi àpérò kan tí ẹgbẹ́ ìdàgbàsókè Yorùbá, ìyẹn South West Development Stakeholders Forum (SWDSF), ṣètò rẹ̀, èyí tí yóò wáyé ní Jogor Centre nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtìkù àtàwọn olùdíje fúnpò ààrẹ míì tá a fìwé pè yóò bá àwọn alẹ́nulọ́rọ̀ tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jẹ lógún sọ̀rọ̀, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ láì fi tẹgbẹ́ òṣèlú ṣe, àwọn adarí ẹ̀sìn àti ẹ̀yà, títí kan àwọn ẹgbẹ́ tó ṣojú àwọn ọmọ Yorùbá lẹ́yìn odi ni yóò wà níkàlẹ̀. Ìjíròrò náà yóò dá lórí bí ọ̀kọ̀ọ̀kan wọn yóò ṣe ṣèrànwọ́ fún ẹkùn gúúsù ìwọ̀-oòrùn lórí ètò ìrìnnà rélùwéè tó kálékáko, ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì, ètò ààbò tó jíire àti ìdàgbàsókè àwọn nǹkan àmúṣọrọ̀ gbogbo, èyí tí yóò túbọ̀ mú kí àǹfààní àti ìgbáyégbádùn àwọn èèyàn àgbègbè náà pọ̀ sí i, gẹ́gẹ́ bó ṣe wà lákọọ́lẹ̀ nínú ètò Development Agenda for Western Nigeria (DAWN). Àwọn ìpínlẹ̀ mẹ́fà ilẹ̀ Yorùbá ni wọ́n pawọ́-pọ̀ dá DAWN yìí sílẹ̀ láti rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè, ètò ààbò, àjọṣe àti ọrọ̀ ajé àgbègbè náà. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù kínní ọdún 2023 yìí ni olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Peoples Redemption Party (PRP), Ọ̀gbẹ́ni Kọ́lá Abíọ́lá, àti ti ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC), Ọmọyẹlé Sowore, yóò sọ̀rọ̀ níbi àpérò náà. Bákan náà, Ọmọọba Adéwọlé Adébáyọ̀ ti ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) yóò wà níkàlẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù yìí, nígbà tí Alhaji Rabiu Kwankwaso ti ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party yóò wà níbẹ̀ ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kínní ọdún yìí. Alága ẹgbẹ́ ìdàgbàsókè Yorùbá SWDSF yìí tí kò sí fún olóṣèlú kankan tàbí gbè sẹ́yìn ẹgbẹ́ òṣèlú kankan, Ọ̀gbẹ́ni Alao Adédayọ̀, sọ pé ìgbésẹ̀ ń lọ lábẹ́nú láti mọ ọjọ́ pàtó tí olùdíje fúnpò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti tẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, yóò yọjú. Adédayọ̀ ní ìhà gúúsù ìwọ̀-oòrùn ní ètò okòòwò, iléeṣẹ́ àti ọrọ̀ ajé Nàìjíríà sódò sí, torí bẹ́ẹ̀ ó tọ́ ó sì yẹ láti gbọ́rọ̀ tààràtà lẹ́nu àwọn olùdíje wọ̀nyí nípa bí wọ́n ṣe fẹ́ẹ́ mójútó ọ̀rọ̀ àgbègbè náà nínú èròǹgbà wọn kí Nàìjíríà lè wà lálàáfíà, níṣọ̀kan, kó sì nílọsíwájú. Lára àwọn ẹgbẹ́ míì tó papọ̀ sínú ẹgbẹ́ SWDSF ní Yorùbá World Centre, Yorùbá Kọ̀yà Leadership and Training Foundation, Májẹ̀ẹ́ọ́bàjẹ́ Professional Women's Group, Odùsímà, Ẹgbẹ́ Ọmọ Yorùbá in North America, Association of Yorùbás in Diaspora South Africa, Ọ̀rànmíyàn Hunters Association, Farmers Group, Town Development Unions àtàwọn ẹgbẹ́ ọmọ Yorùbá míì lókè òkun, títí kan ẹgbẹ́ àwọn ọ̀mọ̀wé, àwọn òǹtajà àtàwọn olókoòwò gbogbo. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.